Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọpẹ́ pàtàkì fún ọba Elédùmarè, ọba tẹ́ni kí a mọ̀ ọbẹ̀ lọ́jọ́ òní. Lọ́sẹ̀ tó kọjá, a dágbére fún ẹ̀yin èèyàn wa nílé. A tún ti dé padà lónìí, a tún ti wá bá ẹ̀yin èèyàn wa lórí ètò Gbàgede Ìlú ní ìkànnì Kaftan Television Yorùbá. Ọba Aláwùrábí náà ni a mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí ọ̀pọ̀ èèyàn ló ń bẹ lọ́sẹ̀ tó kọjá tí ò bẹ lónìí. Ọ̀pọ̀ èèyàn ló wà lálàáfíà tó sì jẹ́ pé ilé ìwòsàn ló wà báyìí. Ọpẹ́ pàtàkì fún ìwọ ọba Elédùmarè.
Àwọn tó wà nílé ìwòsàn, kọ́lọ̀ Olódùmarè kó fún wọn nílera pípé, Kó mú wọn lára dá.
Àmín. Àmín. Orúkọ tèmi ni Farouk Ogunjìmí. Èmi àti èmi nìkan sì kọ́ mo wà lórí ètò ẹ̀ tí pé àwọn akẹgbẹ́ mi náà ti ń sọ̀rọ̀ àti pé mẹ́ta.
Ọ wí pé ilé kún.
Ilé kún, bẹ́ẹ̀ ni, ilé kún. Ẹ̀ tí wàá mọ̀ rí àwọn ojú mìíràn tẹ́ pé ẹ̀ tí rí tẹ́lẹ̀ gan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ilé kún. Ìmọ̀ fún àwọn náà ní àǹfààní láti mọ̀ kí ẹ̀yin èèyàn wà nílé.
A dúpẹ́ lọ́wọ́ Olùdáyé, Ọlọ́run àṣẹ̀dá, ọba tó fún wa lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Gbàgede Ìlú yìí. Ẹ̀ kì í mọ̀ ṣàwà, ọlọ́mọ ló fún wa lórí ọ̀fẹ́ láti wà níbí lónìí.
Bẹ́ẹ̀ ni o.
Ó nìkan ló sílẹ̀kùn ọjọ́ òní tó ní kí gbogbo ọmọ Ádámọ̀ kàn jí lórí ẹni. Àwọn náà ni ó sì tún tilẹ̀kùn ọjọ́ nígbà tí gbogbo ọmọ Ádámọ̀ yóò bá lọ fi ara lélẹ̀ lóru àjìn. Kábíyèsí Olódùmarè, ìbà rẹ o.
Ìbà.
Cephas Olúwafẹ́mi lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ Akínrodòlú. Ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ní kí gbogbo aráalé àti rògbòrò. Ètò Gbàgede Ìlú yìí gbọ́ngbọ́n kan sí i, iyọ̀ sì dùn mẹ́ lónìí. Mo kí gbogbo ilé ẹkú kalẹ̀.
Ó ti dá ìgbà tí ẹ ti kìtì yín tó báyìí náà, ó ti dá. Lẹ́mi náà rè lẹ́mi ní kékeré ní títóbi láàyè ara tèmi. Èmi náà ni olólùfẹ́ yín, àyànfẹ́ yín, àbúrò yín, ọmọ tó ṣe kí ni, ọmọ tó pẹpẹ, ọmọ tó ṣàtàṣàtà, Mercy ọmọ Ọdúnládé lórúkọ mi. Mo ní ẹ káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú.
Àwọn tí ó kù kan tó ti fi kún ọ wí pé ìwọ lọ̀kan láwọn níbẹ̀ láàrin wa.
Ọ̀kan láwọn ọmọ tá à ń wá nù.
Ààrẹ orílẹ̀-èdè méjì níbẹ̀ lórí ìjókòó, àwọn wí pé ìwọ lọ̀kan láwọn.
Èmi lọ̀kan láwọn mi kọ́ bọ́dà kọ́ bọ́dà bí ìgbéraga kọ́ má máa gbéra mi ga wọ́n yẹn kí wọ́n ṣe kí wọ́n fún yín díẹ̀ díẹ̀ náà lè jẹ́ kí n ṣe ní ṣókí náà lè jẹ́ kí ṣókí lọ bẹ̀rù.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ èèyàn wa nílé ṣe mọ̀, lábala lábala lè tó Gbàgede Ìlú. Abala ìròyìn àárín ọ̀sẹ̀ ó wà, ibi tá ti mọ mú àwọn ìròyìn tó ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀, tá sì jọ mọ yànnàná rẹ̀ lórí ètò. Kò ń ṣe pé àwọn ìròyìn náà ẹ̀ tí gbọ́, àmọ́ a kò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ kí á yànnàná ẹ̀ pé ohun tó ń ṣẹlẹ̀, ṣé báyìí ló ṣe yẹ kó rí, ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. Àmọ́ yànnàná ẹ̀ fẹ́ èèyàn wa tẹ wà nílé, àti pé a tún mọ̀ sọ ètò yín ta ti mú wá tó ti pẹ́ ta ti mú wá, a tún mú wá lónìí. Ǹjẹ́ o mọ òǹṣèré rẹ? Ẹ níbi tẹ́yìn èèyàn tẹ́ ti ní àǹfààní láti jẹ àwọn ẹ̀bùn tí a ní kalẹ̀ fún yín. Tá bá kúrò níbẹ̀, láwa bọ́ sí abala ètò kan ẹ̀yin ará ìlú dọ̀dọ̀dọ̀, níbi tá a ti mọ̀ gbé àwọn àlejò wa wá sí orí ètò, tá a ti wá mọ̀ sọ. Àwọn àlejò wa sì ti wà níkàlẹ̀, wọ́n náà ni wọ́n ti ń jog, wọ́n ti ń warm up, àwọn náà ti ń ṣe kí ni, wọ́n ti ń focus.
Ṣé kí n tú àṣírí ẹ̀bùn tá a kó wa lónìí fún wọn aráàlú àbí mọ́tù?
Ẹ mọ̀ tú.
Ẹ̀jẹ̀ kó bá ti tán bá ti dá àwọn
Ṣé kí n wí fún wọn aráàlú pé a kó ọkọ̀ dání? Ọkọ̀.
Ọ̀kadà kọ́.
Tàbí kẹ̀kẹ́ wá rú wa. Tó bá ṣe kí ni, tó bá ti rí àwọn tó bá ṣe ó dá mọ̀, ṣe kí ni, wàá fi ìdáhùn ìránṣẹ́ sórí àwọn nọ́mbà tó máa ṣe kí ni wọ́n máa fi hàn tó bá ti yá ní.
Ó dà pé tí Mercy ṣe ń sọ̀rọ̀, ọmọ Adúládé ìmọ̀ bóyá ó tẹ̀ fẹ́ mọ́ sí tíátà ni wọ́n sọ̀rọ̀ ìwọ̀n.
Fònẹ́, ó ń fi fònẹ́ sọ Yorùbá ni.
Fònẹ́ ló ń sọ
Fònẹ́ ló fi sọ Yorùbá.
Ẹ jẹ́ ká dókè lọ́wọ́, tá a bá padà dé, àmọ̀ mọ́ ìròyìn àárín ọ̀sẹ̀ wá fún yín. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú ní ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Gbàgede Ìlú lẹ́tọ̀ Ètò ní Gbàgede Ìlú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín kó tó di pé a lọ lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé ìròyìn àárín ọ̀sẹ̀ lẹ́ àmọ́ mo wá sójú ìwòran yín báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn. Àwọn akẹgbẹ́ mi náà sì kó ìròyìn tiwọn náà wá.
Lóní kẹ̀tíkẹ̀tí Iná ńlá kó wá sórí ètò lónìí.
Tó kún.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tiẹ̀ ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tí a gbọ́dọ̀ jókòó kí a sọ.
Oríṣiríṣi ló ṣẹlẹ̀ o.
Buhari níṣe ni ó ti buwọ́ lu òfin àtúntò ẹ̀ka epo rọ̀bì. Ààrẹ Muhammadu Buhari ti buwọ́ lu òfin tí yóò mú àtúntò bá ẹ̀ka epo rọ̀bì tí wọ́n ń pè ní Petroleum Industry Bill, PIB, tọdún 2021.
Ààrẹ wa ni.
Wàyí o, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn èèyàn agbègbè Niger Delta, ìyẹn PANDEF, ti kéde pé ìgbésẹ̀ tí Buhari gbé pẹ̀lú bó ṣe buwọ́ lu òfin PIB náà kò dára tó. Agbẹnusọ àpapọ̀ fún ẹgbẹ́ PANDEF, Ken Robinson, ló kéde bẹ́ẹ̀ pẹ̀lú àfikún pé ọjọ́ ìbànújẹ́ àti ọjọ́ burúkú ni ọjọ́ òní jẹ́ lágbègbè Niger Delta àti Nàìjíríà lápapọ̀. Robinson, lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn àgbègbè Niger Delta tako ìgbésẹ̀ náà, síbẹ̀ ààrẹ Buhari tẹ̀síwájú láti buwọ́ lu òfin náà. PANDEF ló ti kígbe ṣáájú pé ìdá 10 owó tíjọba bá rí láti ara epo rọ̀bì tó wá lágbègbè náà ni kó máa fún àwọn àgbègbè tí epo náà ti wà, tó sì jẹ́ pé ìdá 3 ní ìjọba ni wọ́n buwọ́ lù. Ọ̀rọ̀ ńlá ni amúwá yìí.
Àwọn làwọn fẹ́ ìdá 10.
Ìjọba ní
Ìjọba ní ìdá 3 ní nígbà tí wọ́n sì tún jiyàn, wọ́n ṣe ìjọba ní "Ẹ fẹ́ o, ẹ fẹ́ o," wọ́n ṣe kí ni àwọn ti buwọ́ lu
ìdá 3. Ṣùgbọ́n náà làwọn ará abẹ̀rún lọ́tún sọ ń sìn pé àwọn ò nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ bá wò ó, ìdá 10 tí wọ́n béèrè wọn ń tó wà lọ́kàn wọn tí wọ́n láwọn fẹ́ nù pé ìdá 10.
Tábàtẹ̀ ní ká sọ pé ìdá 10 gan kọ́ ló kọ́kọ́ béèrè fún, tó béèrè fún pọ̀ ju ìdá 10 lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́sọ́ lọ́wọ́ ó dá ń gbà lọ, ẹ mọ̀ fún wa ní
ìdá 10. Ó sì nídìí tí wọ́n fi sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Lára àwọn àdéhùn ni wípé wọ́n ní iṣẹ́ àgbẹ̀ tó dàbí pé iṣẹ́ ilẹ̀ wọn, iṣẹ́ kápẹ́já,
iṣẹ́ apẹja, kádàkó ní ọ̀dọ̀ wọn rí ṣe látàrí pé à ń wa epo níbẹ̀.
Bẹ́ẹ̀ni, wọn ò rí ṣe. Wọ́n ní gbogbo ojú pópónà àwọn sì ti bàjẹ́, àtàwọn ìdí míì tí wọ́n fi ń béèrè fún àwọn ẹ̀tọ́ lọ́dọ̀ ìjọba.
ẹ̀tọ́ wọn Ọ̀dọ̀ wọn náà ti rí.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìjọba wípé ìdá 3 lówó padà fún wọn.
Lélẹ̀ tí inú wọn ò dùn sí.
Èyí lọ wá dogun dọdẹ.
Ẹ tẹ̀ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀yin akẹgbẹ́ mi, òun ni pé ǹjẹ́ ìdá 3 ṣó kéré jù ní fún wọn?
Bàbá ni àwò n tó kọjú sẹ́nìkan bí ìlú gángan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Bá a bá wípé kò kéré jù, bí àwọn bá wípé ó kéré jù lọ́dọ̀ tàwọn, àwọn ló mọ ní tí wọ́n rí lọ́bẹ̀ kan tó wà ọwọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan ló mọ ní tí wọ́n rí lọ́bẹ̀ kan tó wà. Bí àpẹẹrẹ, wọ́n ní àwọn àletò tó ní tán ti ń wa pohùn wípé tán bá fún wọn ní ìdá 3, wípé ìdá bíi 30 ní ó kọjá sí agbègbè òkè ọya lọ́hùn nílé gbogbo èrè tó bá wọlé láti iléeṣẹ́ epo NNPC, pé ìdá bíi 30 rẹ̀ yóò kọjá sókè lọ́hùn tó máa fi wá ibi tí epo wà káàkiri. Yóò lè jẹ́ n tó jẹ́ kí àwọn aráabí kí wọ́n fárígárì o.
Nígbà tí àwọn táwọn lépo
àwọn tó jẹ́ pé ọ̀dọ̀ wọn gan làwọn ti ń wa epo.
Páwọn tó wá fẹ́ máa wá
ìdá tí ó máa wá sọ́dọ̀ àwọn kó yẹ kó ju 3 péré lọ.
Tábàtẹ̀ ní ká sọ tòótọ́ ọ̀rọ̀, àwọn aráabí ibẹ̀ la ti ń wa epo. Tábà sì ní ká sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, epo òun ni ó jẹ́ ohun àlùmọ́nì.
Ẹ̀mí bí a ká wípé ẹ̀mí orílẹ̀-èdè yìí kì í ṣẹ̀mí ọkọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni, ibi tá a sì ti ń wa epo yìí, Ó yẹ ká mọ̀ tọ́jú.
ìyá máa tọ́jú bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà wọn ní gbogbo ọ̀nà wọn ló ti bàjẹ́ tán.
Iṣẹ́ oko
kò ṣeé ṣe.
Ìjẹ́ mọ̀ pé omi tí ẹ̀ bá ní pé kóun kọ́ gbẹ́ kànga, táwa ṣe lè gbẹ́ kànga mi.
Kò ṣeé mu lọ́dọ̀ wọn.
Omi kànga ò ṣeé mu.
Kò ṣeé mu, kò ṣeé fi wẹ̀, kódà kò ṣeé fi dáná oúnjẹ.
Kò ṣeé fi dáná oúnjẹ. Èyí túmọ̀ sí pé a gbọ́dọ̀ pèsè omi gidi fún wọn.
Bẹ́ẹ̀ni, ọ̀nà gidi náà.
Ọ̀nà gidi.
Ọ̀nà torí wọ́n ní gbogbo ọ̀nà wọn ló ti bàjẹ́ tán.
Àwọn ọmọ wọn tí wọ́n dẹ̀ lè ṣiṣẹ́, a gbọ́dọ̀ wá ọ̀nà tó fi jẹ́ pé iṣẹ́ á
Ló máa tún jẹ́ kó ṣe so lọ́dọ̀ tèmi o, lójú tèmi o, ìdá 3 ò kéré pọ̀.
Ìfẹ́ faramọ́ pé ìdá 3 kéré ẹ̀ ní kínìdí.
Kínìdí?
Ẹ mọ̀ pé owó epo kò ń ṣe orílẹ̀-èdè yìí ni yóò sọ bí owó epo ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àgbáyé, epo tí wọ́n ń tà lágbàáyé, tí ó bá ṣe rí lágbàáyé ló máa determine bóyá epo yóò iye báyìí láta lórílẹ̀-èdè yìí o àbí iye báyìí là níta.
Ìgbà kan ti wà tó tẹ̀ jẹ́ pé bíi $25 sí per barrel kan Ní fún àgbẹ̀ epo kan ni wọ́n ta epo.
Fún bá àgbá epo kan.
Ìgbà kan sì wà tó yẹ pé ó fẹ́ẹ̀ tó bíi $80 per barrel.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àgbáyé ní òṣòye tí epo jẹ́. Ìyẹn túmọ̀ sí pé tí owó epo bá wálẹ̀, 3% afẹ́mọ̀ fáwọn bíbá yìí náà, owó náà wálẹ̀.
Yóò tún rú.
Yóò tún rú.
Òótọ́ ni.
Ẹ wá dáa, ìjọba tó sì ń takú wọn lé pé ìdá 3 ń lọ́wọ́ fún wọn, ó ní tíjọba fúnra rẹ̀ rí.
Àti pé ibi tí mo tẹ̀ tún ti wá ní ìṣòro kejì mi ni pé kí ló dé tó fi jẹ́ pé à ń wa epo ní south, ní ẹkùn gúúsù bí, àmọ́ ibi tí refinery wa wà, ó jẹ́ ibi ilẹ̀ Arẹwà ní nílẹ̀ Haúsá lọ́hùn lókè Ọya, àwọn bẹ̀ẹ́ ní refinery wà.
ní ẹkùn gúúsù Bẹ́ẹ̀ni, nílẹ̀ Haúsá lọ́hùn lókè Ọya.
Owó tààtù wa máa fi kó epo kúrò, owó epo tá a wà tààtù wá ṣe fi máa fi ránṣẹ́ sí ibẹ̀, ṣé kò tó ṣe owó mi tí ó lágbára?
Farouk, májẹ̀ á fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ́. Ṣé pé wọ́n wa epo ní ẹkùn gúúsù, wọ́n lọ ń fọ epo lókè ọya ló dùn ọ́, iyùn kéré. Ǹjọ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ refinery wa lólẹ̀dẹ̀ Nàìjíríà ló ti dákú rẹ̀ tẹ̀. Ló ti da gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀ tó wá tọ̀ tún tó ṣe.
Kódà gan bí ó wá burú sí báyìí ní pé epo tá a bá wà nílẹ̀ yìí, òkè òkun ni wọ́n ti sọ́dọ̀wọ́, torí pé wọ́n refinery wa wọ́n ti dẹnu kọlẹ̀.
Kò
Refinery Kaduna kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́ gaara bó ti yẹ kó ṣiṣẹ́. Refinery Port Harcourt, èyí ò dúró déédéé. Dárúkọ refinery kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí tó yèǹde tó jẹ́ pé.
Ẹ tẹ̀ tó wá mọ̀ nǹkan tó dunni jù, òun ni nígbà tí ìròyìn kan wá jáde ńgbà kan pé orílẹ̀-èdè Benin tó súnmọ́ wa ń bí ibẹ̀ látúntún wá lọ bó wá epo.
Bóyá n tí mo lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà máa ń ṣe mí ní ààhín. Kí nìdí?
Ní kàyéfì.
Aláwọ̀ ọlọ́pọlọ pípé, aláwọ̀ ọ̀jọ̀gbọ́n, aláwọ̀ tó ti fi àkàbà gòkè òwe tí wọn ò fẹ́ sọ mọ́ ẹ̀ tá à ń pè ní kò fẹ́ sọ, aláwọ̀ ọlọ́pọlọ pípé lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo pẹ̀lú gbogbo àwọn tọ́lọ̀ tó fi jíǹkí wa lórílẹ̀-èdè yìí, a wá rí wípé àwọn tí ò tó nǹkan tí ò tó máa jẹni níyà ní jẹni níyà lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí refinery orílẹ̀-èdè Nàìjíríà, odidi giant of Africa, tí refinery wa tí ò fi bẹ́ẹ̀ dúró déédéé, ẹ̀yọ ọkùnrin kan ṣoṣo, Dangote, ó mọ̀ sí pé parí refinery tiẹ̀ lẹ́kọ̀ọ́.
Yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́.
Ẹyọ ọkùnrin kan ṣoṣo.
Ẹ mọ̀ nǹkan tó ẹ sọ tó parí lẹ́rìn, odidi giant of Refinery kan ní ìṣàṣeyọrí lórí ẹ̀ ibẹ̀ sí láti rí owó.
Giant of Africa. Ní ọdún Lọ́dún 2015, ìjọba àpapọ̀ wípé bí yóò bá di òpin ọdún 2016 pé refinery Port Harcourt yóò ti ṣe tán, wọ́n ti parí àtúnṣe rẹ̀ tán. Ń wà á mọ̀ bóyá ó ti parí báyìí o.
Wọ́n ṣe
Ẹ máa dúró
Wọ́n ṣe é lọ́wọ́.
Wọ́n ṣe lọ́wọ́ àti wọ́n tẹ̀ ní nǹkan tí ìjọba yìí tí wọ́n sọ fún wa kó tó di pé ìlérí tí wọ́n ṣe fún wa kó tó di pé wọ́n ti ẹ̀ bọ̀ sórí àlééfà tí wọ́n wà. Àmọ́ ní gbogbo àwọn ìlérí tó ṣe fún wa, èrò gan-an ló ti mú ṣe ẹnu ẹ̀ tí gbogbo àgbẹ̀ lè tọ́ka sí pé àwọn ààrẹ yìí kan báyìí ni wọ́n ti ṣe.
Ṣùgbọ́n bí àwa ti jẹ́ amúlùdùn, tá a ti jẹ́ atáyé ṣe tí ì jẹ́ kí nǹkan bàjẹ́, àti ìdá 3 o àti ìdá 10 o, àwa lè wí pé bóyá tí wọ́n bá fi egungun òtòlótò tó dúró dáadáa, wọ́n lè gbà fúnra wọn. Ìjọba àpapọ̀ yóò fi ojú àgbàwò níhà tiẹ̀, àwọn èèyàn agbègbè Niger Delta wọ́n tún fojú àgbàwò níhà tiwọn, wọ́n lè fi orí oko sọ̀ọ́dún síbì kan.
Àtìdá 10, àtìdá 3 Tán bá fi owó òsín tó yẹ kán fi ṣe, ó mọ̀ sí máa dáa.
Àtìdá 3. Ká tẹ̀ tún gbé yẹ̀wò nìyẹn.
Ó lè pé ká ní àtìdá 10 o, àtìdá 3 wọ́n ṣe sọ́fẹ́ fi ṣe tó yẹ kán fi ṣe, àbí wọ́n bá gbà tán náà, àpò wọn nílò.
Tíjọba tẹ̀ ṣe. Torí àtẹ̀tí láwọn olórí tó wá láti bẹ̀rùn bíi Àsárídò Kúbọ̀, ẹ má bínú pé mo dárúkọ, tó yẹ pé nígbà tó wà ní ìṣàkóso àwọn arábí, kí ni owó tí àwọn náà rí nígbà náà, kí ni wọ́n fi ṣe sí àgbègbè náà?
Ẹ̀wọ̀n èèyàn tí ń bẹ lágbègbè gan, àwọn náà ló lè ṣàlàyé èyí tí wọ́n ń fi owó ń ṣe ẹ lákòókò wọn. Àwọn gan ọ̀dọ́ wọn ní kò wà.
Òótọ́ ni, bóyá ká
Ọ̀dọ́ wọn ní kò wà.
Bóyá ká bọ́ sí ìròyìn.
Bẹ́ẹ̀ni, ìròyìn tí ń bẹ ní ọ̀dọ̀ mi ní ẹni Ààrẹ Ọ̀nà Kakanfò tí gbogbo ilẹ̀ kóòtù òjìbí, Ibà Gani Adams náà ló mọ̀ ti fi ọ̀rọ̀ léde sí gbangba wálíà níbi ìpàdé tí ń ṣe ní ìpínlẹ̀ Ògùn lánàá, èyí ò ní olú ìlú ìpínlẹ̀ Ògùn, ìlú Abẹ́òkúta.
Ó ṣe lálàyé wípé láàrin ọdún 2 sí àkókò tá a wà yìí, wípé àwọn èèyàn ẹkùn gúúsù nílẹ̀ kóòtù òjìbí, wípé owó tùlùtùlù bí ògiri àlàpà, bílíọ̀nù 3 náírà àwọn èèyàn ẹkùn gúúsù lẹ̀ yìí èyí tí wọ́n ti fi san owó ìdáǹdè, owó ransom nù o, tó ti san fún àwọn ajínigbé, pé àwọn èèyàn bíi 400 táwọn onígẹ̀ẹ́sì ń pè ní 400 ni wọ́n ti fi owó tùlùtùlù bílíọ̀nù 3 tó ti fi sanwó ransom kan tó lè gbàdáǹdè wọn. Kódà Ìbà Gani Adams wàá fi máa ń bẹ̀rù nìkan o, ó ní àwọn èèyàn bíi 200 ẹ̀ làwọn apanijayé tán ti fi ṣòfò dànù. Faruku òhun tó tún wá ń kọ mí lóminú, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní ní kẹ̀tì yanturu ń làwọn akótilítà àtòkò abalẹ́jà akẹ́rẹ́jẹko tí wọ́n tó ń wọlé sí ilẹ̀ Yorùbá ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ó ní wọ́n ti wọlé kẹ̀tì kẹ̀tì. Ó wá ní bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọn ò bá ṣọ́ra, kán múra, kán ṣe ń tọ́kàn, tán ṣe ń tó yẹ kó ṣe, wípé àfàìmọ̀ kí ẹkùn gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ kóòtù òjìbí, àfàìmọ̀ ká má ní ìrírí tí wọ́n ní lókè ọya nílẹ̀ Haúsá dòní.
Oríṣiríṣi oríṣiríṣi ló ti
Bóyá àwọn gómìnà gúúsù yìí náà, àwọn náà ti ń kóra wọn jọ, wọ́n ti ń ṣe àwọn ìpàdé lọ́pọ̀lọpọ̀ láti rí i pé àwọn rí ojútùú sí àìsí ààbò tó mẹ́ẹ̀ ní apá bíbá yìí. Àmọ́ tó wá kọ́ mi nínú ẹ̀ ni pé lára àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ń gbà náà ni láti gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ láti rí i pé wọ́n bá àwọn ìgbèríko, àwọn ibi táwọn ọlọ́pàá ò bá tiẹ̀ lè dé, àwọn ò lè débẹ̀, wọ́n lè bá wọn jà. Àmọ́ ìròyìn ta tún wá ń gbọ́, àwọn ìwà tí Àmọ̀tẹ́kùn gan tó tún wá wù gan, ó jẹ́ ohun tó tún pé.
Ìtẹ̀mí tiẹ̀ rí ni pé ní gbogbo ẹ̀, ètò ààbò ó mẹ́hẹ, ó mẹ́hẹ pọ̀. Ṣé ní ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ni, ṣé lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni? Nítorí àwọn ọmọ rẹ̀ pé wọ́n tuntun wá ṣe tá àti wá ṣiṣẹ́ báyìí, ṣùgbọ́n wọn ní ohun èlò dáàbòbò.
Bí ohun ìjà tó yẹ
bí ohun ìjà tó yẹ.
Torí ẹ máa gbọ́, wọn ní ohun ìjà nítòótọ́, àmọ́ níbo ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ìbàdàn?
Ẹ wò.
Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, àárín ọ̀sẹ̀ náà ni.
Ìròyìn gbé jáde.
Ìròyìn gbé jáde níbi tí wọ́n ti ní wọ́n ṣe ìsìn pa ọmọ kékeré kan, ọmọ iléèwé sí Láàrin ìgboro ìlú Ìbàdàn.
láàrin ìgboro ìlú.
Kódà bó tẹ̀ jẹ́ pé àwọn Àmọ̀tẹ́kùn sọ pé àwọn kan làwọn pa, mọ́ àwọn aráàlú tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé àwọn rí ẹni tí ó pa ipá, àwọn Àmọ̀tẹ́kùn làwọn tó Ìròyìn sì gbé.
Ìròyìn gbé. Ìròyìn gbé.
Tábà sì ní ká ronú nǹkan báyìí, àwọn Àmọ̀tẹ́kùn tó yẹ kó tó wá mọ̀ dáàbò bo àwọn èèyàn, àti pé kí ni Àmọ̀tẹ́kùn gan ṣe ní ìlú ìgboro?
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ń sọ lọ́gbọ́n kọ́, ṣùgbọ́n kọ́lọ̀ Olódùmarè kò dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa.
Àti pé gẹ́gẹ́ bí ẹ ṣe ka ìròyìn náà lẹ́ẹ̀kan, ẹ sọ pé owó tùlùtùlù ni a ti ná.
Bílíọ̀nù 3, bílíọ̀nù ní, kì í ṣe mílíọ̀nù.
Kò ṣe mílíọ̀nù láti ná, láti kó fún àwọn tí wọ́n ń jí ní Tí àwọn èèyàn tó bá jí ní gbé bá ń gba àdúró bá, ìgbà wo ni wọ́n iṣẹ́ òun mú èrè wá pọ̀?
tó jí ní gbé.
Kódà gan, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó sọ ní lọ́lọ́ yìí wípé àwọn ò ní ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn ẹrùkú bandit mọ́.
Bẹ́ẹ̀ni, ìjọba ìpínlẹ̀ Kaduna gan ti kọ́kọ́ jáde, òun ló kọ́kọ́ jáde tó sọ pé àtòwóró kéré o, àtèyí tó pọ̀ o, àwọn ò ní san fún àwọn bandits.
Ìjọba àpapọ̀ wípé gbogbo owó tí ń gbà pé òun ìjà ni wọ́n ń fi owó ọ̀hún rà, pé kò wá ní sí ìdúnàdúrà láàrin ìjọba fẹ̀dírà pẹ̀lú
Èyí wá túmọ̀ sí pé kí àwọn ìjọba náà wá ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, torí ìṣèjọ responsibility ìjọba àkọ́kọ́, ojúṣe ìjọba àkọ́kọ́, òun ni pé kí ni, òun ni kókó dáàbò bo àgbègbè tó bá wà náà àti àwọn ará ìlú ibẹ̀.
Ojúṣe ìjọba àkọ́kọ́.
Èyí tí ó sọ ní ìsìnfarò ló jẹ́ kí n mú ìròyìn tó kàn ní àwọn ẹ̀ka ẹgbẹ́ ní ilẹ̀ Yorùbá ti ní kí pé bíi tí ọ̀rọ̀ Nàìjíríà bá ọ̀rọ̀ lọ yìí o, pé ìbọn ní ó kù ká lọ rà ká mọ̀ fi dáàbò bo ara wa níbi oríṣiríṣi àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Yorùbá Council of Elders, lóríṣiríṣi náà sọ pé ókè onígbà tí gómìnà Ìpínlẹ̀ Gombe ní Katsina, ó sọ pé kí àbí ní
Ìpínlẹ̀ Katsina. Gómìnà ìpínlẹ̀ Katsina, Masari.
Masari, ó ti ní kí kọ́kálùkù ṣe kí ni, kán wá ọ̀nà láti dá ààbò bo ara wọn, kọ́kálùkù lọ ṣe kí ni, kán lọ ra Ìbọn nígbà tí n bá lọ báyìí, ká ní mo ní ìbọn báyìí ní sítádì yẹn bá wò mí jù, èyí ìbọn ni pé ó ti wò mí jù, mo ti rò pé ò fẹ́ pa mí.
Kò lè mọ́ wò mí, kó mọ́ rò pé èjì mi ti fẹ̀ jù.
Kó mọ̀ di pé bí bó ṣe wò mí báyìí nísìnyí lọ́wọ́ ni pé èjì mi ti fẹ̀ ju o, òun fẹ́ sá mi pa. Kódà tó ṣe kí ni kó tó di pé sá mi pa, èmi tí wọ́n ti ní ká lọ ra ìbọn kí mo fi dáàbò bo ara mi ní báyìí lù.
Ẹni tó ṣẹlẹ̀ ní pé
Kó tẹ̀ lórí pé a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sọ pé kéèyàn tó
Kéèyàn tó wọ́n ní kéèyàn tó wá kó tó di pé òun á lè lẹ́tọ̀ọ́ àti dìbọn dání.
Ọlọ́gbà lọ́wọ́ àwọn agbófinró.
Lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Pàápàá jùlọ àwọn ọlọ́pàá.
Èmi bí mo ṣe wà, èmi lágbájá ọmọ lágbájá o.
Gba láṣẹ́ǹsì ìbọn.
Mo fẹ́ gba láṣẹ́ǹsì ìbọn torí mo fẹ́ dáàbò bo ara mi o, pé a lè sọ wọ́n lè sí ní ẹ̀yìn pàkọ́ mi o, wípé wọ́n fẹ́ pa mí o, kó tó di pé wọ́n yọ ìbọn láti pa mí.
Ṣé ọ̀rọ̀ rírà bọn àìràbọn ló gbìyànjú àwọn táwa mọ̀ bọ́n tá ń kọ́.
À lọ kọ́.
Ìbí ìdákẹ́tẹ̀ ni ìròyìn jáde tó sọ pé àwọn ọmọ àwọn tí àwọn àgùnbánirọ̀ ilé ẹ̀kọ́ lọmọ kan bí.
Ó sì mọ́ ta kànnàkànnà.
Bẹ́ẹ̀ ni káwọn
Àmọ́ ẹgbẹ́ aráàlú náà máa kọ́ bá ti máa ta kànnàkànnà.
Tó bá ṣe pé ojú òkè ń ti àwọn ìjọba wa, tábà ní ká sọ tòótọ́ rọ̀, ìjẹ́ ó yẹ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu ìjọba láti máa sọ wípé ohun tó kàn fáwọn aráàlú ni láti dáàbò bo ara wọn? Kí ni iṣẹ́ tiwọn?
Ìjọba tó sọ bẹ́ẹ̀, ó sì ní nítorí o.
Wọ́n ní torí bọ́ àìṣiṣẹ́ tiwọn náà ló fa ohun tí wọ́n Wọ́n kùnà nídìí iṣẹ́ wọn.
Wọ́n kùnà ni. Gẹ́gẹ́ bí ìjọba, torí ohun tó bá ti mú kí ìjọba fúnra rẹ̀ tá a rò pé àwọn ló yẹ kán mọ dáàbò bò wá, ní tó bá wọn tán lè sọ pé kí ẹ̀yin ọmọ ìlú o, lọ́wọ́ tá a tẹ̀ wá wà báyìí, kó ń kálukú lọ ṣe kí ni, kó lọ rà bọ́n láti wọn dáàbò. Ẹ dákun, kí ló tún kù lù?
Ẹ má jà Ẹ má jà á fi gbogbo ẹnu wípé bóyá ìjọba ń kùnà, torí gómìnà tó yọ sí bọ́ńbọ́ tó wá sọrú ọ̀rọ̀ òun, ó ní nítorí lọ́bẹ̀ tó náà tó fi wáwọ́ rẹ̀ rú.
Ọlọ́mọdé àrí kò ṣe déédéé.
Nígbà míì àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́rọ̀ bá kan òkè bó kẹsàlẹ̀ ó ní kan gbé sí.
bó kanlẹ̀
Bẹ́ẹ̀ ni.
Bóyá tó wá fàtírú gómìnà ìpínlẹ̀ Katsina tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ nù wípé kí àwọn aráàlú kí wọ́n dìde, kí wọ́n kó wọn gbà tó ń dojúkọ àwọn bandits.
Agbára tèmi ò gbélé mọ́ o, bóyá gbogbo wa kúkú jọ, bóyá kẹ́hìn
Bóyá nìsí tí wọ́n jẹ̀, bóyá nìsí tí wọ́n ti gbọ́ pé
Àmọ́ tó tẹ̀yẹ̀ bá lọ sọ́gbà àwọn ọlọ́pàá, ṣé wọ́n wàá tàbọ̀ fún? Àti pé mi ò fara mọ́ kí kálukú tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ máa gba ìbọn, torí tá a bá ní ká sọ tòótọ́ rọ̀, gbogbo wa ní orílẹ̀-èdè Nàìjíríà la ní nǹkan mìíràn tí ó ń bá wa fínra. Kò ṣe gbìyànjú tó dẹ̀ rẹ́rìn-ín nínú ẹ̀ ń dùn.
Kódà gan àwọn Yorùbá lọ wọ́n bọ̀ nígbà tí wọ́n padà dé, wọ́n ní àgbà tí ń sọ̀rọ̀ tí ń làágùn, ẹkún ní ń sun.
Bẹ́ẹ̀ni.
Gómìnà Masari ètò sọ̀rọ̀, gómìnà ìpínlẹ̀ Katsina, pé kí àwọn aráàlú lọ́wọ́ wọn wá wọn jà tó fi gbéra wọn níjà lòdì sáwọn ẹrúkú bandit. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ti sú ni.
Bóyá
Ṣé yẹ kọ́rọ̀ náà sún ni? Ibi tó yẹ ká lọ nìyẹn. Kí ni ojúṣe àkọ́kọ́?
Èmi tiẹ̀ ń wò.
Láti dàbò lórí aráàlú ni.
Ojúṣe àkọ́kọ́ nìyẹn. Tíjọba bá kùnà lórí ojúṣe yẹn, kí nìkan tó yẹ kó ṣe? Ó yẹ kó múwèé, kó kọ̀wé sílẹ̀ pé ìyìn ṣiṣẹ́ mọ́, ìyìn lè tó, ìyìn tó ìlú ìgbé.
Ọ̀rọ̀ tó sọ ohun ọ̀rọ̀ tó sọ kò sínú àṣà àti ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó yẹ kó wá gbogbo
Ihun tí à ń sọ náà nìyẹn.
Ó yẹ kó wá gbogbo ọ̀nà láti dáàbò bo àwọn ìtẹ̀mí tẹ̀ wá rò ní pé ìtẹ̀mí rò.
Faruku, ọ̀rọ̀ tó sọ ohun kò sínú àṣà àti ìṣe Nàìjíríà.
Ìta tí ń kùnà náà nìyẹn.
Kódà nílẹ̀ Áfíríkà kò sínú àṣà àti ìṣe wa pé kẹ́nìkan wọ́n wípé ẹnìkan ṣe ń tí ò da, kó kànkan fipò rẹ̀ lẹ̀ bí àpẹẹrẹ.
Bá ti ráwọn orílẹ̀-èdè ní àgbáyé tí wọ́n ti ṣe bẹ́ẹ̀.
Kódà ààrẹ tó wá láti, ààrẹ tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wá láti orílẹ̀-èdè míì, tó wá láti London, Kẹ́mi Adéọ̀ṣun, mínísítà fún
Ṣèbí kátẹ̀gbà pé ìyẹn a ní àwọn àṣemáṣe tí ó ṣẹlẹ̀ lápapọ̀ láti pé Bẹ́ẹ̀ni.
ó sì kọ̀wé fipò rẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Pàǹtàmì, ṣé ó ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ látìgbà tí gbogbo aráàlú ti ń ké? Kò sínú àṣà àti ìṣe wa.
Ìtẹ̀mí tẹ̀ ń rò
Irú gómìnà tó ní kókò fipò lẹ́hìn kò ní kò rọrùn.
Ní tèmi tẹ̀ ń rò ní ìsìn ni pé ní ìsìn tí wọ́n ti wá ṣe òfin pé kóńkálùkù mọ́ ní ìbọn, bóyá àwọn bandits òkúpa àti gbogbo èèyàn ti wá ń dira, bóyá àwọn náà wọ́n fàánú gbogbo bọ́n ṣe ń kó
Má sì ọ̀rọ̀ ń gbọ́ o, wọ́n sọ fún pé kí kálukú lọ́ọ́ máa níbọn o. Wọ́n tí gómìnà ìpínlẹ̀ Katsina sọ ní pé káwọn aráàlú kí wọ́n dìde, kí wọ́n kó ohun ìjà kán dojúkọ àwọn eruku bandits. Àwọn ẹgbẹ́ Arewa Consultative Forum lókè ọya, àwọn pẹ̀lú yọ sí bọ́ńbọ́, agbẹnusọ wọn Ẹ̀mọ̀lẹ̀ Yáwè
àti Yorùbá Council of Elders.
Bẹ́ẹ̀ni, Wọ́n sọ̀rọ̀ pé àwọn ṣe àtìlẹ́yìn fún gómìnà Katsina, gómìnà Masari, pé àwọn ṣe àtìlẹ́yìn ọ̀rọ̀ tó sọ̀hún, pé ṣùgbọ́n kí àwọn èèyàn tí ń bẹ lókè ọya kí wọ́n tó lè lò bọn, Kán lọ bá iléeṣẹ́ ọlọ́pàá.
Yorùbá Council of Elders. Wọ́n gba àṣẹ pé òkè o.
Ṣùgbọ́n èyí tó wá, ìbéèrè tó wá ń jẹ́ kúlúkúlú lọ́kàn tèmi ni pé, ǹjẹ́ iléeṣẹ́ ọlọ́pàá yọ̀ǹda àbọ̀ fáwọn èèyàn?
Tó bá tiẹ̀ yàn dàbọ̀ fáwọn èèyàn, jáwọn èèyàn mọ ìbọn lò.
Irú èmi báyìí mo mọ̀ bọ́ yìí.
Àti pé táwọn èèyàn bá mọ ìbọn lò, jáwọn èèyàn ò ní ṣe ìbọn lò. Ẹ jẹ́ ká sílẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sí ìròyìn tó kàn torí àkókò wa. Ẹ lọ́ fi orí yín pamọ́ sí ojúkò àwọn àjọ ológun tàbí láàfin àwọn ọba aláyé bí ìrìnàjò yín bá ti kọjá aago 6. Àjọ àgùnbánirọ̀ ló sọ bẹ́ẹ̀ fún àwọn àṣírí ìlú nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ńlá ni.
Sàbàkọ́ ọ̀rọ̀ ètò ààbò náà ló tún débi alẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ètò ààbò tá à ń bá bọ̀ ló tún ní adé ìkórìtà tá a wà yìí.
òun náà Òun náà ló tún jẹ́ kí n mọ́ lọ sọ́dọ̀ àwọn àgùnbánirọ̀.
Nígbà tí a mọ̀ pé òkè níbi táwọn ọmọ ìfẹ́ lọ, ebi ń dára fẹ́ sọ, aláfẹ́ lọ sá, afẹ́ lọ sin ìlú bàbá ẹni Nígbà tí ibi tí mo fẹ́ lọ sin ìlú bàbá mi ò bá sí i bí lọ́wọ́lọ́wọ́ tó ṣe wà yìí, ó ń gbóná, a sì rán àwọn ọmọ lọ bí tí ó máa rọrùn.
bàbá wa.
Àbí wo ni pé òkè nígbà níbi tí wọ́n ní kán máa lọ ẹ̀, báwo ni a ṣe mọ̀ pé òkè gbà táwọn yẹn sọ pé gbogbo wọn lọ sọ́dọ̀ ọba àbọ̀lọ́dà, báwo ni àwọn ṣe pé káwọn gan lọ ní full force, káwọn gan lọ kó ká lọ kó
Ayé òde òní, àwọn tá à ń wí àti láàárín ẹrú kú yìí, wọ́n wo àfihàn ọba, wọ́n ń jọba gbé lọ.
Lajú.
Wọ́n sì pa ọba.
Ṣebí ọba kan wà tí wọ́n ti pa ní ìpínlẹ̀ Ondo.
Dáadáa.
Ní Ọba fún.
Ọba fún. Ọba fún.
Wọ́n sì pa bí ọdún tó kọjá nǹkan ni wọ́n pa. A sì rí àwọn tó tiẹ̀ ti jí gbé gan.
Àìmọye ọba tó ti jí gbé lọ lólẹ̀dẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ìyẹn tẹ̀ kéré. Ṣebí ẹnìkan náà ni wọ́n pa sí ìlú Imo tó sì jẹ́ àwọn agbébọn. Oríṣiríṣi orúkọ là ń gbọ́. Tábà gbọ́ bandit lónìí, á gbọ́ ọ̀nù gọ́ọ̀mẹ̀, á gbọ́
Ǹjẹ́ wọ́n lè sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin bandit pẹ̀lú terrorist? Ǹjẹ́ ẹ lè sọ
Láàrin mo yàtọ̀ tó wà láàrin terrorist, ọ̀gọ́nùmẹ̀ àbí ọ̀nù gọ́ọ̀mẹ̀ ní.
Ìtàsámọ̀ ni pé gbogbo wọn ṣe kí ni wọ́n ṣe lòdì sí àwọn iṣẹ́ ibi ni wọ́n ṣe.
Àti kidnapper
Olùbí ẹ̀dá gbogbo wọn.
Wọ́n ṣe ohun tó lòdì sí àwọn aráàlú.
Boko Haram làkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́, ó sì ti wá bí ọmọ tó pọ̀ báyìí.
Àní bandit, àní herdsmen.
Àkọ́kọ́ lórí Boko Haram, àkọ́kọ́ bọ́ sórí Fúlàní ẹ̀sìn, àkọ́ lórí herdsmen, àbọ̀ sórí bandit.
Fúlàní
Bandit.
Ó ti wá di ó ti wá di pé àwa tá a lè rìnrìn àjò.
Ọdún gọọmẹ̀
Ìgbà mi, èmi kúkú mọ̀ fẹ́ràn ìrìn àjò alẹ́ o. Ìrìn àjò tí mo fẹ́ràn jù láyé ni ìrìn àjò alẹ́.
Ayé àtijọ́ nù.
Ayé àtijọ́ nù. Pé mọ́tò mọ̀ fẹ́ lọ lálálálá.
Ayé àtijọ́ nù.
Ní ìsinyìí kéèyàn wá ní òun fẹ́ rìnrìn àjò.
Àtòru àtọ̀sán.
Aago 6 wá báyọ̀ lọ́nà.
Olúwa rẹ̀ tí mẹ́mi rẹ̀ lọ́nu lórílẹ̀-èdè Nàìjíríà, mi Nàìjíríà dé dúró báyìí, olúwa rẹ̀ tí mẹ́mi rẹ̀ lọ́nu.
Láti ra nǹkan gan níwájú ìtàyàn gan lálẹ́ gan báyìí, ẹ̀rù ni. Ọ̀tọ̀ mo ti gbọ́, mo gbọ́ ńgbà kan níbì kan nílẹ̀ Yorùbá yẹn tí wọ́n ti rán ọmọ ike gbogbo wa wà lọ́ra nǹkan wá níbẹ̀ lókè bẹ́ẹ̀ tí wọ́n ẹ̀sẹ̀ rán ni náà bá rọ́ ọmọ mọ́.
Lọ́mọ lọ tí ò padà dé.
Lọ́mọ lọ tí ò padà dé.
Àfikọ́ lọ́hùn ṣàánú wa.
Kọ́lọ́hun mọ́ ṣọ́
Ọ̀dà, ẹ jẹ́ ká wo tọ̀wọ́n ọ̀rọ̀ àgùnbánirọ̀ tí wọ́n fi léde yìí wípé kẹ́lọ́ máa forí pa wọ́n sí sẹkítẹ́rìàtì ìjọba ní àwọn ìjọba àpínlẹ̀.
Ntàbá àfin àṣà.
Ṣé wọ́n ti ṣe àyè káwọn ọmọ wọn máa sùn sí ní sẹkítẹ́rìàtì?
Ìbéèrè ńlá.
Wọ́n ti ṣàyè múlẹ̀ ni.
Ìbéèrè ńlá.
Ṣé àmì ìdánilójú wà pé tí àwọn àgùnbánirọ̀ bá lọ forí pamọ́ sí sẹkítẹ́rìàtì lọ́wọ́ alẹ́, ṣé ìdánilójú wà pé ààbò wà lórí wọn?
Tọ́lẹ̀ fẹ́ dọ̀
Ṣé àwọn àtìláwí tí ò síbi tí mo ìwọ tán lé gómìnà kàbàkàbà ńlẹ̀ Nàìjíríà yìí?
Tó ń gbé lọ́ba lọ́ba.
Sẹ́mọ̀ pé ó ní iye kọ́ńbọ̀ gómìnà tó ti lé nílẹ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lé ti ìpínlẹ̀ Ondo, gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n lé ọ̀wọ̀ tí wọ́n lé lẹ́yìn.
Gómìnà ìrìnbó ni?
Gómìnà Bọ̀ọ̀nú.
Bọ̀ọ̀nú.
Ó ní ìgbà tán ti lé.
Ó ní ìgbà tó ti lé.
Àwọn á ní pé káwọn
Wọ́n ti lé rẹ́ẹ̀pù ládé sá kàbàkàbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti lé àwọn èèyàn wọn jankan-jankan. Ṣé ní sẹkítẹ́rìàtì tí wọ́n ní kí àwọn ọmọ àgùnbánirọ̀ lọ́mọ forí kan pamọ́ sí wọn, ṣé wọ́n ti ṣàyà ààbò síbẹ̀?
Ètò owó gan ni àwọn aráabí ni wọ́n ṣe kalẹ̀ fún àwọn àgùnbánirọ̀ tó bá ní wọ́n débi pé kábíyèsí o, àti dé o, ẹ ti gbàlejò o, ẹ bá a pèsè ibi tá a sùn sí o, ìjáyè náà ti wà.
Wọ́n ti ní wọ́n ní. Wọ́n sọ ni pé wọ́n ní
èyí tí lákòókò tí a wà yìí, àwọn àgùnbánirọ̀, kí ló dé tá a fi wá mọ̀ gbé wọn lọ sí ọ̀nà jíjìn?
Jíjìn.
Ẹ tó bá níbi ìwé ìpínlẹ̀ Èkó, tó bá yẹ jẹ́ pé bóyá ẹ fẹ́ kó dúró níbi tẹ́yẹ̀ wá, ẹ gbé lọ sí ìwé Ẹ̀dó.
Ẹ gbé lọ Ọ̀yọ́.
Torí ó tẹ̀ sí súnmọ́ díẹ̀. Ẹ tó wá láti Ìbàdàn, ẹ lè gbé lọ síbi tí ó súnmọ́.
tí ò sí jàgídíjàgan.
Torí àkókò wa, ẹ jẹ́ ká sáré mú ìròyìn tí ó kàn wá.
Ọlọ́run Olódùmarè kò ṣàánú wa. Ẹ já kọjá sí ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn olódì ọba ní ilẹ̀ Afghanistan, ẹgbẹ́ tó ń pè lẹ́gbẹ́ Taliban, àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí ni wọ́n, torí orúkọ àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí ń pọ̀ káàkiri. Àkèdà ara wọn ni, Boko Haram ara wọn ni, Taliban ara wọn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ISWAP ara wọn ni. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ Taliban yìí ní wọ́n padà wàá gbàjọba nílẹ̀ Afghanistan. Ọgán lẹ́yìn ọ̀sọ́kà ni wọ́n ti yí orúkọ orílẹ̀-èdè ń padà sí Islamic Emirate of Afghanistan.
Bẹ́ẹ̀ ni, àwọn olódì ọba nu wo ẹgbẹ́ Taliban yìí, wọ́n sì gba ìjọba orílẹ̀-èdè wọn bí wọ́n ti jàgùdù tán gbórí wọ Kabul tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ wádìí bò lọ yà mí nígbà tí àwọn aráàlú kálukú ń fẹ́ tí wọ́n ń fọ́n dàgbé, kálukú fẹ́ sá lọ kúrò lórí orílẹ̀-èdè wọn torí ìbẹ̀rù ìgbẹ̀san àwọn.
Pé wọ́n ti ṣèjọba rí nígbà kan rí. Títí da ọdún 2021. Láti bí 19 mi rántí.
Lọ́dún 1991 nǹkan wọn.
Bẹ́ẹ̀ ni, láti bí 19 da 2001 ni wọ́n ti kọ́kọ́ ṣe ìjọba.
Àwọn ti lákọsílẹ̀ bá ti ṣèjọba wọn tó wá bá àwọn èèyàn lẹ́rù.
Tó bá àwọn èèyàn lóòótọ́ ló ti jáde síta láti sọ pé táwọn ṣe ṣèjọba ń gbà náà, páwọn ò ní ṣèjọba bẹ́ẹ̀ ní ìsìn, pé yóò rọrùn díẹ̀.
Ṣùgbọ́n ìròyìn yàjóyàjó gbé jáde báyìí wípé wọ́n ti ń wọ ojúlé láti ojúlé dójúlé, wọ́n ti ń yẹ àwọn ọkọ̀ wò pé wọ́n fẹ́ gbẹ̀san àwọn tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé, àjọ UN pẹ̀lú ilẹ̀ US, àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ológun wọn gbà náà, wípé wọ́n fẹ́ gbẹ̀san, wọ́n fẹ́ pa wọ́n tẹbítẹbí báyìí. Rí ara tó ń fà táwọn èèyàn máa ń sá kúrò lórí ẹgbẹ́.
Oríṣiríṣi àmì ní àǹfààní láti mú àwọn ìròyìn mìíràn wá torí àkókò wa tó wọ́n tún pè wá nílẹ̀ agbára rẹ̀ pé jáde kúrò ń bẹ̀rẹ̀, jáde kúrò.
Àlejò wa ń dúró.
Àlejò wa ń dúró, bẹ́ẹ̀ ni àlejò wa náà ń wò wá, ó fojú kan wà pé àkílódé ẹ fẹ́ gba gbogbo àkókò tó fi sọ ẹ ní. Nígbà yìí, ẹ jẹ́ kí a dé òkè lọ́run. Tá a bá dé padà, ká wá mọ̀ sọ mú abala ǹjẹ́ o mọ òǹṣeré rẹ wá níbi tẹ́yìn ẹ̀yìn á ti ní àǹfààní láti jẹ ẹ̀bùn tí a kó wá sórí ètò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n sọ pé bóyá mọ́tò ńlá bí ọ̀kadà sọ ẹ̀bùn tẹ́ ẹ̀ jẹ sáwọn kẹ́bùn bẹ́ẹ̀ ńlẹ̀ fún yín. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.